Àpótí kan
Yóò dé wá báyìí.
Yóò dé wá báyìí.
Àpótí yìí,
Àpótí yìí,
ìfàyàbalẹ̀
ìfàyàbalẹ̀
ní ń bẹ nínú ẹ̀.
Ni wọ́n kó sínú ẹ̀.
Kì í ṣe ìfàyàbalẹ̀, kì í ṣe ìfàyàbalẹ̀ nìkan ní ń bẹ nínú ẹ̀ o. N tó ṣẹ́kù nínú tí àwọn Ànábì Musa àti Haruna
Nǹkan sẹ́kù Musa ànábì
مما ترك آل موسى وآل هارون.
Wọ́n ti tukọ̀ ayé.
Wúlé màláìkàtù. Àwọn màláìkà èmi Ọlọ́run ni wọ́n ru àpótí náà.
Ọgbọ́n àwọn màláíkà ní ó ru àpótí náà, kì í ṣèyàn lásán lásán.
Ṣé rí àwọn màláìkà èsèèyàn?
Kì í ṣèyàn.
A lè fi màláìkà wé wa. Bí wọ́n ti ṣe rí, àwọn náà wọ́n mọ̀. Àwọn gan náà bọ́lọ̀ ń bá fẹ́ rán wọn sí àwọn ànábì, wọn èé gbé àwọ̀ wọn wá. Àwọ̀ wọn yóò bàyàn lẹ́rù.
Bẹ́ẹ̀ ni, màláíkà la pè é.
Wọn á wá níwà àbí ẹ̀dá bí irú
Irú àtẹ́rù ní bà wọ́n.
Ẹrù òfin ní bà wọ́n. Kò sí tí Ọlọ́run èé ṣe.
Kò sí tọ́láwọ̀ yẹn ṣe o.
Ọlọ́run ní àwọn màláìkà wọn ru àpótí.
Àwọn màláíkà ní ó ru àpótí náà.
إن في ذلك لآية لكم.
Dájúdájú níbi eléyìí.
Ní eléyìí tá à ń sọ yìí.
Bí àwọn màláìkà ni wọ́n rù
Àpótí náà ń.
The importance àwọn tí wọ́n ń wá ní tí wọ́n jù yín lọ, àwọn màláìkà tẹ́ ẹ̀ mọ̀ tó ń gbé àpótí wọn. Àpẹẹrẹ kan ló jẹ́ fún yín.
Àpẹẹrẹ kan ní.
إن كنتم مؤمنين، إن كنتم مؤمنين.
Ẹ̀yin bá jẹ́ onígbàgbọ́ òdodo, ẹ gbọ́dọ̀ gbà wípé Ọlọ́run gbogbo nǹkan lágbára mi.
Ẹ gbọ́dọ̀ gbà. Agbára rẹ̀ ta tí ẹ rán màláíkà sóhun tí ọ̀rán sẹ́yìn àdúgbò kan ní.
Kọ́là máa fàṣọ́là tá lóòtù lídìí lóòtù.
فلما فصل طالوت بالجنود قال إن الله مبتليكم بنهر فمن شرب منه فليس مني ومن لم يطعمه فإنه مني إلا من اغترف غرفة بيده فشربوا منه إلا قليلا منهم. فلما جاوزه هو والذين آمنوا معه قالوا لا طاقة لنا اليوم بجالوت وجنوده. قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين.
Allahu Akbar kabira.
Ìgbà tí a rí Tọ́lútà tó kó àwọn ọmọ ogun rẹ̀ dìde.
Ó kó wọn lọ tòlí.
Tọ́lútà wá ń sọ fún wọn wípé ẹ wá wò.
Ẹ wá o.
Ọlọ́run ṣèdánwò fún yín o.
Ọlọ́run ti ẹ̀sáàm fún yín àdánwò.
Àdánwò tọ́lọ́run fi kàn yín.
Àdánwò tó fi kàn yín.
Á kọjá odò kan.
Á kọjá odò kan.
Ká tó bọ́ sójú ogun.
Ká tó bọ́ sójú ogun.
Ẹni tó bá mu nínú omi odò yìí.
Ẹni bá mú mi omi odò náà.
Lámùyó.
Lámúyó.
Ó mu omi tó sì yó.
Ó yó bá.
Odò yìí. Ó ń tọ̀ ó kúrò nínú ìjọ mi.
Ó kúrò nínú
ومن شرب منه فليس ومن لم يطعمه فإنه مني، ومن لم يطعمه فإنه مني.
Ẹni tí ò bá wá mu rárá
Ẹjọ́ ọ̀bá mu rárá
nínú omi yìí,
tí òun ní omi yìí,
ẹni tí àwọn tèmi nù.
Tọ́ àwọn ará wa nù.
Ilá mọ́tàláfà kúrúfà dánú yìí.
إلا من اقترف غرفة بيده، إلا من اقترف غرفة بيده.
Fasharibu minhu.
فشربوا منه إلا قليلا منهم. فشربوا منه إلا قليلا منهم.
Ẹ rí omi tí wọ́n ní wọ́n ó dà kọjá yìí.
Omi tó ń wọ́n dà kọjá yìí,
Léèyàn bá ní sùúrù tí ò mú.
Bí a bá ní sùúrù tí ò mú.
Àwọn àjọ Tọ́lútà là ń bá wí o.
Ee, àwọn lọ̀gá wọn sọ.
Tí wọ́n ò mú omi ó láwọn àtòun nù.
Àwọn tó ń nù.
Àwọn tí ṣe é ṣe òǹgbẹ tó bá dé tó gbẹ̀yàn, ó wá tọ́ bọnú omi o.
Tó bá wá dé, Mo ẹ̀kúnwọ́ kan, ẹ̀kúnwọ́ kan báyìí, wọ́n máa bí ẹ̀ jẹ, Èyí wọn ò le.
Ó wá bu ẹ̀kúnwọ́. Ó mú. Èyí wọn ò lé. Ara àwọn àjọ rẹ̀.
Kẹ́mi ọmọ bọ̀ wọ́n pè yín.
Àwọn tí wọ́n wá mu omi yìí lámùyó nínú wọn, wọn àpọ̀.
Ee,
Wọ́n máa já wọ́sàn.
àwọn òmù kẹ́mi wọn bọ̀.
فلما جاوزه هو والذين آمنوا معه.
Nígbà tí wọ́n kọjá sókè odò tán,
Ìgbà wọn bọ́ sókè odò, àtòun
àtòun àti gbogbo àwọn tí wọ́n kù,
àti gbogbo àtàkùn,
ẹ̀rù bà wọ́n.
Ẹ̀rù bà wọ́n.
Wípé hey, òkú tá à ń lò kojú yìí,
Ee. Ee, ògùn táwọn náà kojú yìí,
báwo láti yanjú ara wa?
Bó láti yí, bó láti rí bà.
Àárín àyà yìí, ó wà a little bit complicated.
Àní àyà yìí, Ó gbé ẹni kan lẹ́kọ̀ọ́ ní kò rẹ̀.
Tí mo mí pẹ̀lú ẹ̀ ní
Ọ̀gá ni táwọn mìíràn pẹ̀lú ẹ̀ ni pé
téèyàn bá gbọ́ Lárúbáwá
bẹ́ẹ̀ bá gbọ́ Lárúbáwá lódì lódì,
lódì lódì, Lárúbáwá ó pọ̀.
Lárúbáwá pọ̀.
Tí wọ́n sì fi sọ ó ní ó ní ó ní.
Ọ̀yà ó ní apá bàbá.
Téèyàn bá gbọ́ lódì lódì, yóò sọ yìí pé àwọn tí wọ́n mú inú omi ò wọn ò sí nínú ìjọ rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n máa mú yó,
Àwọn tó máa mú yó,
òǹgbẹ ń gbẹ ọ́, Wá rómi, ó gbé kùnkùnkùnkùn, ó mú ipò rẹ̀ jẹ́ ara rẹ̀ wá balẹ̀.
Òǹgbẹ ń gbẹ ọ́. Ee, Bẹ́ẹ̀ ni.
Àmúyó ló mú.
Àmúyónù.
Àmọ́ òǹgbẹ ń gbẹ ọ́, ó sì ní ìdí
Ee, omi àmúdá kan.
Ó wá mú ọwọ́.
Ee,
Nísìnyí inú oṣù Ramadan la wà.
Ee, Bẹ́ẹ̀ ni.
Àbí? Irú òòrùn tó mú ní lónìí kò dàbí tíjọ́ kìíní.
Bẹ́ẹ̀ ni.
Ààwẹ̀ dààmú rẹ dépò wípé ọ̀hàhà tí máa mú ajá ó mú ọ. O ní ẹ̀tọ́ kó o rí omi kó o bù ẹnu rẹ yìí kó o fi yọnu, kì í ṣe kó o mú o.
Wọ́n Wọ́n ló fi yọnu ni ò ní mú, kò ní ta sérè o.
Ó kàn fi yọnu Àwẹ̀ rí ò bàjẹ́.
Wọ́n láwẹ̀ ọ̀bàjẹ́, mẹ́jọ ta sérè lọ bí.
فلما جاوزه هو والذين آمنوا معه، والذين آمنوا معه.
Qalu la taqata lana al-yawma bi Jaluta.
قالوا لا طاقة لنا اليوم بجالوت
Sí Tọ́lútà.
Bẹ́ẹ̀ni.
Spelling wọn ò papọ̀.
Ọ̀pọ̀ àgbà tọ́jọ́ yé.
Ó ní tọ̀, ẹ̀kejì ó ní já.
Tí màá tọ̀.
Tọ́ já sẹ́ni pé kò papọ̀.
Ọba kọ.
Gbogbo wọn lúrẹ̀ ni wọ́n.
Lúni.
Jálútà. Tọ́lútà.
Táwọn náà wà lọ parí dáadáa.
Jálútà. Ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀ òkè náà. Àwọn giants. Àwọn tó ṣe pé tí wọ́n bá pa bí 30 èèyàn pọ̀, àbá 50 pọ̀ lẹ́ẹ̀kan náà.
Nígbà tí ọkọ̀ fún búrẹ́dì báyìí. Nígbà tí ọkọ̀ fún búrẹ́dì.
Nígbà wọn fojú wọn rí wọn, wọ́n ní ẹ́ Ọlọ́run o, báwo láti ṣe bọ́ lọ́dọ̀
Ee, bí arúgbó adé yìí.
àtàwọn ọmọ ogun rẹ̀? Qala alladhina yazunnuna annahum mulaqu Allah.
قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين والله مع الصابرين.
Àwọn tí Ọlọ́run ọba tó fi ìpayà rẹ̀ sílẹ̀ nì.
Àwọn tí Ọlọ́run fi ìpayà rẹ̀ sílẹ̀ ní.
Tí ìmánì jiná lẹ́mìí wọn.
Tí wọ́n ní wọ́n jiná kóró.
Wọ́n wá sọ pé mélòó mélòó ìjọ kéékèèké.
Àwọn àrùbá kéré mélòó mélòó ìjọ kékeré.
Ìjọ kéékèèké.
Ẹ̀yìn kékeré báyìí.
Tí àdáńtà sí.
كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله.
Nínú àwọn àjọ kéékèèké tó ṣe pé wọ́n máa borí ìjọ tó pọ̀.
Ìjọ tó pọ̀. Wọ́n kéré téèyàn kò sí di wọ́n.
Èyí ó fojú di wípé àmọ́ n tí ń bẹ lára wọn àtakò ìyọ́dún.
Àwọn wọn kò bọ́ ìjà tó pọ̀. Bẹ́ẹ̀ni.
Àgbéga ọlá ọwọ́ Ọlọ́run ló ṣe.
Òun ló ní.
والله مع الصابرين والله مع الصابرين.
Ẹ̀rí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ń bì.
Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ mí yìí.
Léèyàn bá fẹ́ tú literally, wọ́n sọ pé Ọlọ́run lè pẹ̀lú oṣù. Kí ló bí?
Kí ló bí?
Èrò ọkàn tí wọ́n ni wípé báwo làwọn ó ti ṣe, wọ́n ti káàárẹ̀.
Wọ́n ti káàárẹ̀.
Wọ́n ètí ìdè tí wọ́n ti
Bẹ́ẹ̀ni, wọ́n ti dojo.
Wọ́n ti dojo. Láti lè fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹni sùúrù.
Ẹni sùúrù.
Ẹ̀mọ́ tọ́lọ́run ó ṣe fún
Ẹ̀mọ tí ó dé ni.
Eléyìí tó fi wọ́n lẹ́mìí balẹ̀.
Ó kì wọ́n láyà. Ìkìyà Ọlọ́run.
Ọlọ́run ọba yóò kún àwọn.
Ìkìyà Ọlọ́run.
Wọ́n là máa bára sùúrù Jálúta wájú lóòdì.
ولما برزوا لجالوت وجنوده قالوا ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
Bẹ́ẹ̀ni.
Wọ́n là máa bára sùúrù
Àwọn ọmọ fi kún ilé ẹ̀.
Nígbà tí Jálútà àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n jáde sí wọn.
Nígbà tí wọ́n jáde tán lójú ogun.
Kọ́ọ́lù àwọn tí wọ́n wà lẹ́yìn Tọ́lútà.
Àwọn ogun tẹ̀yìn lọ́nù.
Wọ́n wá sọ pé
قالوا ربنا أفرغ علينا صبرا.
Fún wa lómi sùúrù mú.
Ọlọ́run máa lómi sùúrù mú.
Wọ́n sàbí àkìdá.
وثبت أقدامنا وانصرنا
Tí ń bẹ ń bẹ̀ ó lágbára.
Ọ̀pọ̀. Bẹ́ẹ̀ni. Lẹ́tà àkìlá àmàlà.
Àwọn ti mọ̀ wípé tó Jálútà àtàwọn ọmọ ogun rẹ̀ wọ́n pọ̀ jà wọ́n lọ.
Wọ́n pọ̀.
Ojú sì ti mú àwọn.
Bẹ́ẹ̀ni.
Bí Ọlọ́run ò bá sì fẹsẹ̀ àwọn rinlẹ̀,
Ọjà wọn.
ọjọ́ ó jà wọ́n. Ilé wọn fi ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun.
ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
Àyà tòkè ẹ̀rí pé sọ́ọ̀bì rí náà ló parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti wá kọ̀ǹfàmù wípé òjò láti mú wọn.
Nísànsàn.
Tó dé.
Ogun tó dé wọ́n ti ń gbọ̀n ẹsẹ̀ náà dúró lẹ̀ mọ́.
Òun ni wọ́n gbé náà ló gbé ayé ẹlẹ́ẹ̀kejì wá.
Ògèlè.
Ìwọ Ọlọ́run dákun ẹsẹ̀ wa rinlẹ̀ sí àlékún sùúrù fún wa. Gbé wa lékè.
Gbé wa lékè.
Rẹ̀ wá lọ́wọ́.
Rẹ̀ wá lọ́wọ́ mọ́jà kókun lọ.
Alàlẹ́ káwọn mìíràn káàkiri. Má jẹ́ káwọn agbègbè tó jẹ wá lọ́wọ́.
Mọ́jọ kọjá ìgbèrè ọjẹ́ wá ẹ̀sán mìíràn.
Fàásàmú ìdílé láàyè.
فهزموه بإذن الله وقتل داود جالوت وآتاه الله الملك والحكمة وعلمه مما يشاء ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين.
Ọlọ́run ọba adúpẹ́.
Àdúgbò Ọlọ́run.
Kò ṣe é.
Òṣè Ọlọ́run.
Òdójú ti mùsùlùmí.
Olùdójú ti mùsùlùmí láti gbà wá.
Ànábì Dáúdà.
Ẹ̀rọ Dawud, alayhi salatu wa salam.
Ọlọ́run fún un níṣẹ́gun.
Ọlọ́run fún ṣẹ́gun.
Ó pa Jálútà.
Ọkọ̀ Jálútà.
Ògìdéènì. Ọlọ́run ní kànábì Dáúdà ó.
Ó ṣe kéré tó òun ló borí ẹ̀.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ wò ń bẹ̀ wọ́n. Òun ni wípé kéèyàn ó kí ògìdán ọmọ kékeré. Dáúdà tí ò ju tí ó jù sínú àpò.
Àbá yóò fọ mọ́lẹ̀ yóò fọ́ bá.
Kò tó ń jẹ fún.
Bẹ́ẹ̀ ni.
Òun ló pa.
Allahu Akbar.
Kí ló fi pa?
Fojú di ìyẹn ló.
Kúkú ṣe pé wọ́n fojú ara wọn wọ́n ń jà.
Bóyá ó di.
Jálútà ń wo Dáúdà pé ìwọ lọmọ ìwọ ni balógun.
Ìwọ. Bá fọ mọ́lẹ̀ bí búlọ́ọ̀kù yìí.
Ìwọ ni kọ̀mọ́ndà tó kó àwọn wọ̀nyí wá.
Ìwọ. Ọ̀gá dà ọmọdé dà.
Ó fojú di.
Ẹ pé ọ̀gá dà ọmọdé dà.
Ìwò wípé báwo lòun ó ti ṣe. Òun sì nínú tọ́lọ̀ òun sì fún ló pamọ́ ń bẹ nínú àpótí ìnì tá a sọ. Ọlọ́run ti fún un, ó fi mọ́. Kànnàkànnà ní. Kànnàkànnà yìí wọ́n máa ń jù ní.
Àwọn àjù ni ẹ̀.
Ọlọ́run wá ní kí Dáúdà kó wà expert.
Allahu Akbar. Òkèlè bẹ́ẹ̀.
Ó ti ju kànnàkànnà.
Àwọn àwọn ṣe déédéé.
Òkúta tí ń bẹ ńbẹ̀ tó fì tó fì tó lẹ̀ ó lọ bá ògìdẹ́ ní Jálútà.
Ọlọ́pàá gbàgbà wájú báyìí.
Ó ti kókùtà òun ti bá Jálútà, Ọlọ́run sì lẹ́nu ẹ̀ lọ.
Allahu Akbar.
وقتل داود جالوت.
Méjì ní ara rẹ̀ náà lè rí ìtọ́jú
آتاه الله الملك والحكمة وعلمه
Ọlọ́run ìjà wa náà o. Lọ́run ìjà wa náà o.
مما يشاء.
Nísìnyí bí kọ̀mọ́ndì ogun bá kú,
Ìsìn báyìí. Aṣáájú ogun.
ẹlòmíì ò gbà.
Yọ gbà ni.
Àmọ́ níjọ́ òun
Àmọ́ níjọ́ kò rí bẹ́ẹ̀.
Ẹni tó ṣáájú ogun, ẹni tí gbogbo wọn ń bẹ̀rù, ẹnu òkò lásán ló bà
Lọ́ba ní nǹkan yíwọ́.
Ló yíwọ́. Àwọn yòókù ní kí làwọn yòókù.
Kójú ọmọ ní di. Ọ̀nà tán.
Bọ́lọ́run ti ṣe fún Dáúdà níṣẹ́gun.
Ó lè ṣe fún ṣẹ́gun lónìí.
Àdéhùn tọ́lọ́run sì ṣe.
Àdéhùn Ọlọ́run.
Kà á síwájú. Ó láàfin lọ́la. Á kà á ra ara rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Á tún kàn fún ìmọ̀ rẹ̀.
Ìmọ̀ rẹ̀ ó lè fún òye rẹ̀ pọ̀.
Á ṣàlékún ìmọ̀ fún, á ṣàlékún òye. Wọ́n wò ó pé ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Kí ló mọ̀?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹgbọ́n mi ké mọ̀. Ó pọ̀ ju tágbàlagbà mọ̀.
Allahu Akbar. Nínú ẹ̀bùn Ọlọ́run.
Ọlọ́run ń lò ó. Ànábì Dáúdà ó pa Jálútà. Lẹ́yìn ìgbà tó pa tán, Ọlọ́run wá fún un ní ọlá.
Ọlá.
Ó sọ ọ́ dọba.
Òun náà lọ́ba.
Wàlí ìkì mọ́tà. Ó sì tún kọ́ ọ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n.
Ọgbọ́n.
Wá àlámàrú mímọ́ yẹ̀ṣà.
وعلمه مما يشاء وعلمه مما يشاء.
Allahu Akbar.
N tó wu Ọlọ́run nínú mọ̀.
Ètò wu Ọlọ́run nínú mọ̀.
Ọlọ́run fún un.
Ọlọ́run fún.
Tó bá ṣe pé Ọlọ́run ṣílẹ̀kùn mọ̀ fún Dáúdà pátápátá.
Bàbá sì fún yẹ́yẹ́ ni.
Bá a ti ń sọ̀rọ̀ ìkọlá mọ̀.
Bá a ti sọ ìta àmọ̀ sọ̀bà.
Ó kàn fún un ní tó tí ó bá ìgbà tí.
Èyí tí ó bá gbà rẹ̀ mú ó fún un.
ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على
ولولا دفع الله الناس بعضهم ببعض لفسدت الأرض ولكن الله ذو فضل على العالمين.
Bá ṣe wípé Ọlọ́run
Ẹ bá ṣe pé Ọlọ́run
ó fẹ́ràn wa ni.
Ọfẹ́ràn wa ni.
Kò ní fi apá kan máa ní apá kan lára.
Kò ní máa bá apá kan ní apá kan là.
Ẹ̀rí tí nira bá pọ̀. Ọlọ́run mọ̀ ní wọ́n la.
Àmín.
Dúpẹ́ púpọ̀ fún Ọlọ́run nílọrin.
Nǹkan àdúgbò púpọ̀ Ọlọ́run lọ ni.
Ọlọ́run fẹ́ràn wa púpọ̀.
Fẹ́ràn wa púpọ̀ o.
Ń bọ̀ lókè, ń bọ̀ ńlẹ̀, ìwọ̀nba ti wá mọ́.
Àwọn Bẹ́ẹ̀ ni àwọn gúrú ẹ̀ ni.
A máa gbúròó ní. Ní sàmánì tá a wà yìí,
Sàmánì tá a wà yìí.
bí gbogbo Nàìjíríà ti ṣe le koko.
Bó ṣe lè kó kókó dáadáa.
Lọ́dọ̀ wa níyì náà, àmọ́ tọ̀dọ̀ wa ó ṣẹpẹ́rẹ́.
Ọ̀sẹ̀ pẹ́rẹ́.
Ìtọ́jú ó ṣẹpẹ́rẹ́ ni pé àmọ̀kọ́ lọ́hùn ní í ṣe.
Àmọ̀kọ́lọ́ ní í ṣe é, kò rí bẹ́ẹ̀ lẹ́sìn, kò rí bẹ́ẹ̀ tó ta.
Gbogbo èyí tọ́lọ́hùn ṣe yìí náà.
Gbogbo èyí tó ṣe yìí náà.
Àdúpẹ́.
Adúpẹ́.
Àmì.
À ń bẹ dáadáa.
À ń jẹ.
À ń mú.
À ń mu. Kódà bí ò rẹ́gúlà.
Bẹ́ẹ̀ ni, àbá bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n àti wọ́n àrí tọ̀sán wọ́n àrí tàárọ̀ tà.
Àtàrí ẹlòmíì bá láti dì sí bàbá, ìtàlẹ́ ìyọ̀dì sínú.
Àmọ́ nílọrin àdúpẹ́.
Wọ́n là dúpẹ́ lọ́rí o.
Gbogbo àwọn olóore wa.
Gbogbo àwọn olóore wa.
Àjẹ́ ti bọ̀ sọ.
Ànítọ́wọ́ gbé bọ́dọ̀.
Àmọ́
Àmọ́
ẹnìkan ò sì lè san ẹ̀san oore tẹ́nìkan bá ṣe.
Ẹnìkan kò lè sọ sí oore lẹ́nìkan tó bá ṣe fún.
Ẹni ó ṣe oore òun gan-an tọkàn rẹ̀ ò bá mọ́ wípé òun ṣe nítorí tọlọ́run. Ajá tí aká tí ń kírun kàtá ní kí.
Àkàtí kírun. Kàtá ní kí.
Ó tó lóun parí àlùwàlá.
Ẹ Ó ti ká ìlà náà.
Ó ti ká ìlà tán. Báwo ni ó ti ṣe lómi bù sẹ́nu tí ó fi bọ́jú tí ó fi Parí àlùwàlá ó ti sá.
Àbá. Ẹ̀jẹ̀ àdúgbò yẹn ní sínú.
Àdúpẹ́ o.
Alhamdulillah.
Àtúntún ọpẹ́ dá.
Àtúntò pẹ́lá.
Tura kí wa.
Wọ́n á tura kí ọ̀gbìn lọ́rin.
Ọlọ́run ní kẹta àkókò ibi tá a dé ń jẹ́ wá sí.
Wọ́n sì dédé.
Bẹ́ẹ̀ sì ń tẹ̀ bá ti wí náà.
Bẹ́ẹ̀ ni, a ti wí náà.
Àmọ́ nígbà tẹ́ wà ń bẹ̀,
Àtẹ wà ń bẹ̀ tá a sì wí.
Mo fẹ́ kẹ́yìn ló mọ dúpẹ́ fọlọ́.
Ẹ wọn dúpẹ́ fọlọ́run orí yìí pọ̀.
Gbogbo Ìlọrin ló mọ̀ ọ́. Ó sì dá wa lójú wípé kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa lọ kò sí nǹkan kan tá a lè fún.
A lè fún yín kò sí.
Yàtọ̀ sí tọ́lọ̀ bá fún.
Àbí tọ́lọ̀ bá fún yín.
Ẹ wá fi ṣe ní tèmi nìkan. Àwọn táwa ń ní ẹ̀ ń tún ràn wọ́n lọ́wọ́.
Ẹ ràn wọ́n lọ́wọ́.
Ntọ́lọ́hún ṣe fún yín nì.
Lọ́lọ́run ṣe fún yín nì.
Ọlọ́run ò ní dá
Ọlọ́run ní ká dúró.
Eléyìí tún kún ẹ̀kọ́ fún wa.
Wọ́n ní eléyìí tún kún ẹ̀kọ́ fún àwa náà.
Bí Ọlọ́run bá yàn ọ́.
Bọ́lọ́run bá yàn ọ́.
Ní alárànṣe fẹ́ni kejì.
Ní alárànṣe fẹ́ni kejì.
Ló lérò wípé mo ti ẹ̀fẹ́ kí n kí àyà kan.
Àti ìgbà lọ́wọ́ bẹ́ẹ̀ lónìí ni. Ẹ mọ̀ gbà bẹ́ẹ̀ jọba jẹ́. Àti bẹ́ẹ̀ àbí ọ̀kọjá o.
Kíkà áyá.
تلك آيات الله نتلوها عليك بالحق وإنك لمن المرسلين وإنك لمن المرسلين.
Ẹ wo bí yòókù ṣe rí báyìí. Ẹ wo bí yòókù ṣe rí báyìí. Wọ́n padà rí ní kọ̀rọ̀ tó tá a bá ṣe kankan wọn.
Àwọn fẹ́ kẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Àbí kí n rí wọn.
Ṣé kí wọ́n mú ọ wá?
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ìtàn tá a gbọ́ yìí.
Àwọn ní tàtà gbọ́ yìí.
Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀.
Ànábì lọ́lọ́run sọ fún pé bó ṣe rí bó ṣe rí rèé o.
Ẹ̀yin náà wá gbọ́.
Èyí náà wá gbọ́.
Àfikọ́gbọ́n.
Àfikọ́gbọ́n.
Iná lọ́lọ́run gbé jáde pé àwọn àpẹẹrẹ àwọn àmì tẹ́ rí yìí.
Àwọn àmì tẹ́ rí wọ̀nyí.
Ànábì lọ́lọ́run sọ fún.
Ànábì lọ́lọ́run sọ fún.
Nàtìlúwà àlẹ́ríkà. Nàtìlúwà.
Àlẹ́ríkà.
تلك آيات الله نتلوها عليك بالحق وإنك لمن المرسلين وإنك لمن المرسلين.
Àwa Ọlọ́run à ń fún ọ ní làbárì.
Àwọn làbárì.
Fún ọ nírò.
Nírò.
Ní tòdodo.
Bó ṣe rí gàgàgà.
Òdodo yàtọ̀ sóòótọ́.
Bẹ́ẹ̀ni. Lọ́jà yìí bẹ́ẹ̀.
Àwọn olóṣèlú.
Àwọn olóṣèlú.
Àwọn ni wọ́n máa ń sòótọ́.
Wọ́n ní òótọ́ ni Ọlọ́run fi sọ́dọ̀ tí wọn. Ó ṣe rí nù.
Àwọn olódodo.
Àwọn òwò olódodo.
تلك آيات الله نتلوها عليك بالحق وإنك لمن المرسلين وإنك لمن المرسلين.
Náà nìkan ti fi kó jọ.
Òdodo.
Wọ́n ní òdodo.
Ọ̀dọ̀ sàlàbí òdodo.
Wọ́n lọ́dọ̀ ta là á ti bá.
Ọ̀dọ̀ àwọn tí wọ́n ṣe wá.
Ọ̀dọ̀ àwọn tó ń ṣe wá sí ni.
Torí wọn ní fi dúdú pé.
Wọn ò ní fi dúdú pé funfun ìjọba fẹ́ sọ̀rọ̀ dáadáa.
Tí olóṣèlú bá fẹ́ sọ̀rọ̀.
Tọ́lọ́ṣèlú bá fẹ́ sọ̀rọ̀.
Ó mọ̀ pé máa ṣe nǹkan báyìí.
Màá ṣe nǹkan báyìí pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ bá ṣe ẹ̀yẹ tó wà tó ṣe mí.
Ọlọ́run ò bá yọ̀dá fún.
Ọlọ́run àbá yọ̀dá ń kọ́ ọ̀lẹ́sẹ̀.
Kò lẹ́sẹ̀. Àmọ́ tó jẹ́ òótọ́.
Àmọ́ tó jẹ́ òótọ́.
Tó jẹ́ òdodo.
Tó jẹ́ òdodo.
Ẹnu àwọn àfáà lẹ́yìn.
Ẹnu àfáà làwọn àfáà àwọn ẹni Ọlọ́run lẹ́tì gbọ́.
Ọlọ́run wá kọ́ fún sílẹ̀ tó fi sọ áyà yìí kalẹ̀ gan-an. Ibẹ̀ ni mo fẹ́ ká dúró.
Wọ́n á ní èrò Ọlọ́run tó fi sọ àyà yìí gan kalẹ̀ pẹ̀lú àwọn fẹ́ ká tó.
Ọlọ́run ni wá ìnàkà làmínà.
وإنك لمن المرسلين وإنك لمن المرسلين.
Ọlọ́run fàyọ
Tọ́lọ́run fàyọ bí ni pé ìwà nẹ́bí tí sọ gbogbo ọ̀rọ̀ yìí wù yìí.
ìwọ ànẹ́bì. Òótọ́.
Òótọ́.
Ní òkodoro.
Òkodoro.
Òdodo.
Òdodo.
Ọ̀kan ìwọ náà jẹ́.
Ọ̀kan ìwọ náà jẹ́ nìyí sọ fún ọ bó ṣe rí.
Gbogbo nǹkan wọ̀nyí ò sójú rẹ̀.
Kò sójú ẹ̀.
Àmọ́ kó o mọ̀.
Kó fi lè mọ̀ pé kún ọ lérí tí mo gbé lọ́wọ́ náà lọ́wọ́.
Ìwọ gan-an fúnra rẹ̀.
Wípé wọ̀ gan.
Ẹni aránṣẹ́.
Ẹni aránṣẹ́ ni ọ́.
Má wàá jọra rẹ lójú.
Mọ́jọ rẹ̀ lójú o.
Tó bá bọ́lọ̀ wọn ti ṣe fi yí ọ.
Tó bọ́lá ń débi yí ọ ṣe bó ṣe yẹ kó ṣe.
Ilé ẹ̀ ní gbogbo àwa tá a wà sí ìlà.
Náà gbogbo àtàwà níbi ìfìjòkó mi.
Adúpẹ́.
Wọ́n là dúpẹ́.
Àtúntún ọpẹ́ dá.
Àtúntọ́pẹ́ dá.
Ọlọ́run, gbogbo ọpẹ́ ìwọ ló ní.
Ọlọ́run, gbogbo ọpẹ́ ìwọ ló ní.
Mọ̀jà aya mùsùlùmí.
Mọ́jà ayà mùsùlùmí lórí ẹ Ọlọ́run.
Ẹni tí ò bá dúpẹ́.
Ẹtí ọ̀bá dúpẹ́.
Tí ẹ ta.
Tí ẹ ta.
Onírònú ni.
Onírònú ni.
Ọlọ́run ò.
Ọlọ́run.
Àbíọ́.
Àbíọ́.
A fi ara rẹ bẹ.
Àfihàn rẹ bẹ́ẹ̀rẹ̀ rẹ.
Gbogbo ohun tá à ń fẹ́ wájú rẹ.
Gbogbo tá à ń fẹ́ wájú rẹ.
Ọlọ́run mọ́sà ṣe fún wa.
Ṣe wà.
Fi wá lọ́kàn balẹ̀.
Ìwà lọ́kàn balẹ̀.
Bá wa tó Nàìjíríà.
Báwa tó Nàìjíríà.
A mọ̀ wípé gbogbo wa ẹlẹ́ṣẹ̀ ló pọ̀ láàrin.
Àwọn ọ̀pẹ́lẹ́sẹ̀ gbogbo wa ọ̀daràn Ọlọ́run.
Ẹlẹ́ṣẹ̀ ló pọ̀ láàrin wa.
Ọlẹ́sẹ̀ ló pọ̀ láàrin wa.
Tó bá ṣe pé ẹnìkan ṣoṣo
Tó bá wá jẹ bẹ́ẹ̀ nìkan ṣoṣo
ló jẹ́ ẹni ire.
tó jẹ́ ní ire.
Ọlọ́run ó torí ẹ̀ kò ní payé rẹ́.
Ọlọ́run ó torí èkó nípa ayé rẹ̀ yóò sì mójú kò.
Bóyá náà ló fà á.
Bóyá náà lọ́fà.
Tọ́lọ́run ò ní ó fi kàn wá ní.
Tó náà ní òfin kàn wá nìyí.
Ẹ wo àwọn tí ń ṣẹlẹ̀ ní gbogbo.
Gbogbo káàkiri káàkiri táwọn olè kí ní ògbógbó ayé wọ̀nyí.
Ọlọ́run ó bá wa dúpẹ́ fún yín.
Ọlọ́run àdúgbò fún yín.
Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún gbogbo òlú.
Ee.
Àgbọ̀.
Ọlọ́run pọ̀ àlè.
Àwọn pìlẹ̀ sí lọ́dọ̀ mi.
Allahu akbar.
A dúpẹ́ púpọ̀.
Ọlọ́run ṣàlékún dáadáa.
Ọba ẹlẹ́sàn olóore ló ṣàlékún.
Ẹ̀ṣá àlà wọn kò ní bàjẹ́ láéláé ẹ máa dáa sí. Àbájá tó bá dọ̀la, èyí tó kù, á máa gbọ́.
Súrọ́tù Kàwọ́tàrà ẹyọ kan tá a máa ń ṣe fáwọn bàbá wa lẹ́jẹ́ àgbà pẹ̀lú ìsọ̀kalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ̀jẹ̀ àpapọ̀ ká ṣe é àdúgbò lọ́dọ̀ Ọlọ́run nírọ̀lẹ́ yìí.
Alhamdulillah.
Àlejò wa pé tí ẹ ṣàlejò ọmọ ilé ni wọ́n, onílé ni wọ́n. Àwọn títùrà kí wọ́n tara wọn jáde, àwọn ni wọ́n ń takọ̀ sí Ansarul Islami pẹ̀lú àwọn bàbá bíi ní Kaduna. Ṣé mo gbà bẹ́ẹ̀? Gbogbo ọ̀nà tẹ́yìn bá fi bá Àlàájì àgbà kan yóò hàn lára ẹ̀.
Allah.
Àmọ́ Suratul Kawthar bàbá wa Àlàájì àgbà tèmi, ẹ̀bí àpapọ̀ ká ṣe é kọ́lọ̀ wọn jẹ́ ọjà rẹ̀ ìsọ̀kalẹ̀ wà sí yìí kọ́lọ̀ jẹ́ ọjà rẹ̀ kọ́lọ̀ àṣàlékún okun ara náà fún wọn.
Àmín.
Bismillahi inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àwa ní táṣe kútù ràbí wa ju Suratul Kawthar lọ. Bó ṣe kéré tó ní láyà. Bẹ́ẹ̀ náà ló kún kẹ́kẹ́kẹ́ àwọn àfọ́ńdà sílẹ̀ orí tútẹ́lì sí i. Ẹ bá débi Kawthar, a ní abundant blessing. Blessing kò sí lópin. Ọlọ́run ọjọ́ ọjà rẹ̀. Kọ́dà wíwájú kó wá gbọ́rọ̀ Ọlọ́run yìí láàmú Ọlọ́run kan ni. Kọ́lọ̀ ó ṣàánú yẹn kọ́ wá rí i pé kò síbi òun ti dìde dọ̀dọ̀ Ọlọ́run lọ. Àánú Ọlọ́run ni Ọlọ́run ká àánú náà kúrò lára yín.
آمين.
Bàbá wọn ń wí lẹ́ẹ̀kan pé àwọn èèfọ̀ aṣọ àìfọ̀rẹ́ fọṣọ.
Àìsàlára mú orí jẹ.
Èsì kọ̀ọ̀hún tá à ń ṣe Ramadan lecture lógidi. Sọ́ọ̀lì ló ta. 20 million nítorí kí wàá promise fún yunifásitì wọ́n sì sá.
Alhamdulillah.
Akọ́síláàmù èsì afọlágbára mọ́ orí jẹ. Èyí lọ́wọ́ ṣokùnfà pé gbogbo òkú àtàwọn yòówù tá a bá ríra pé ẹ̀kú sí lára àlàjì àgbà o. Ẹ̀kú sí Ọlọ́run lára bàbá o. Ọlọ́run ọjọ́ ọjà rẹ̀ yóò wọ Ọlọ́run ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànàṣe rẹ̀ fún yín.
Àmín.
Àfa wa má dà sí àkọ́kọ́ níwájú bàbá wa àlàjì àgbà. Àfa wa ṣe kàpẹ̀kẹ̀ ní ìyàpò tó.
Mọ̀kọ́kẹ́.
Èsì náà ni. Àbí? Èsì náà ni. Ayé wa sọ pé àfọ ònígbà àfọ ọ̀làwò ẹ sì ra odidi ilé méjì fún ìyàwó kọ̀ọ̀kan. Wọ́n ti kọ́kọ́ kọ́ rẹ̀ wá bá àwọn bàbá. Kò sì sùn lọ́dọ̀ wọn jọ́lá tí wọ́n fi á lu bẹ̀rẹ̀ ní wọn lọ́wọ́. Ọlọ́run rí i. Kéèyàn sàmọ́ ọlọ́dún ṣe dáadáa.
Allah.
Ọlọ́run ní à mọ̀mọ́ rí i.
Gbogbo náà ń ṣe òun pátá náà ni mo rí. Ọlọ́wọ́ wọlé àbí abákéwúdé lónìí, ọlọ́wọ́ sẹ̀sán fún yín. Lọ́dún yìí náà bẹ́ẹ̀ ni a ti àná sí bí ẹ̀ ń sọ́sọ̀ tàfsírì bàbá wa ní FBS. Gbogbo ẹ̀ náà ayé ń gbọ́ yìí náà, ayé sì ń kà á. Àwọn tá à ń kíbò sí gbogbo ayé òun náà, bẹ́ẹ̀ yẹn bá ti ṣe náà sọ́ọ̀sì láàmì àní dáwọ́ bò. Gbogbo ẹni wọ́n sì ṣe náà láàmú àkà lọ. Ẹ gbọ́.
Akramakallah.
Ṣé rí ọgbà yìí? Ọgbà.